A wà níbi ọdún Ifá Olóyè Ifáyọmí Babátúndé Ọba Ẹ̀dú nílùú Àrígbájó. A wà pẹ̀lú Awo Alébíoṣù, awo lọ́jọ́.
Awo lólùkù lọ́jọ́.
Alébíoṣù, káwọn olólùfẹ́ yìí.
Ah, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lẹ́ẹ̀kan. Sorúkọ mi ní Adéwálé Alébíoṣù, àwo lọ́jọ́, àwo lólùpìnà, ìní àfáàgìrì àdágìrì. Ọmọ ìyẹn kọ́ ni wọ́n wá ṣe lẹ́nu o. Wọ́n ní kí wá kí gbogbo àwọn èèyàn ká dẹ̀ sọ̀rọ̀ nípa ọba Ẹ̀dú.
Ìgbàgbọ́ àwọn èèyàn ní pé Alébíoṣù ń ṣàwo lójú ayé jàre, kò ṣe pàwọn onú fíìmù nìkan Alébíoṣù ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ sọ fáwọn olólùfẹ́ yìí.
Ah, ọgbọ́n tó fi kọ́ wá pọ̀ ńbẹ́, ọ̀rọ̀ ilé wọn kì í máa ń sọ ń ta. Ọ̀rọ̀ ilé àlè máa ń sọ ń ta. Ẹ jẹ́ ká fìyẹn ká fi ká ṣe kí yẹn máa gbé ṣàkótó àgbàfẹ́.
Ẹ ṣe gan. Ìgbàgbọ́ àwọn ọ̀pọ̀ èèyàn ni pé àwọn àwa dúdú a ti jẹ́ kí ẹ̀sìn àyálò ó gba ìṣẹ̀ṣe lọ́wọ́ wa. Ǹjẹ́ ní àwọn bẹ́ẹ̀ ṣe ǹjẹ́ ẹ lè advice àwọn èèyàn pé rárá o, Oòduà ní ká tẹ̀lé o, oníkan ní ká tẹ̀lé o, oníkan ó yẹ ní ọ̀rọ̀ tẹ́fẹ́ sọ lórí Ifá, lórí àwọn tí wọ́n like kọ́ máa bọ Ifá?
Ẹ mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lórí ẹ̀. Ńṣe ni à ń tàpá sí ọ̀run wa. Àwọn tó bá ń sọ pé ti ìṣẹ̀ṣe báwo ni, à ń tàpá sọ́run wa ni, à ń mú ìṣẹ̀ṣe wa, à ń ṣe lófò. Nǹkan táwọn Chinese tí wọ́n fi dáa ju gbogbo country lọ nìyẹn. Àwọn Chinese, wọn kì í máa ń fi àṣà wọn sílẹ̀. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa technology, kò tí ì sí country náà tó ní bíi China. Àwọn ni wọ́n máa ṣe mọ́tò, wọ́n á ṣe ṣíbí, wọ́n á ṣe lọ sí China lẹ́nìí. Igi kan méjì báyìí wà tí wọ́n máa fi ń jẹ macaroni, jẹ rice, òun ni wọ́n ń lò dọ́là. Kò dẹ̀ ń ṣe pé bóyá wọn ò lè ṣe spoon, wọ́n ń ṣe spoon, wọ́n lè ṣe nǹkan tó dáa jù bẹ́ẹ̀ lọ. Wọn ò fi àṣà àti ṣe wọn sílẹ̀. Ẹ lọ sí Brazil, ojúbọ Ṣàngó tó lágbára jù, Brazil ẹ ti máa rí. Ojúbọ tó ti ń bọ Ifá tó lágbára jù, Brazil ẹ ti máa rí. Àwọn tí wọ́n bá travel káàkiri káàkiri, tí wọ́n lọ wá ìmọ̀ nípa ìṣẹ̀ṣe, wọ́n mọ̀ nípa nǹkan tí mò ń sọ yẹn. Ṣe rí nǹkan tí màá kàn sọ ní ṣókí lénìí, òun ni wípé àṣà àti ìṣe wa, ẹ má jẹ́ ká sọnù. Àṣà àti ìṣe wa, ẹ má jẹ́ ká sọnù. Tí wọ́n bá sọ pé wọ́n lọ sórí system, wọ́n lọ wádìí nǹkan kan bẹ̀, gbogbo nǹkan tó lọ wádìí lórí system yẹn ní Ifá ti sọ láìmọye ọdún sẹ́yìn, ló dẹ̀ tún ṣì ń sọ lọ́wọ́lọ́wọ́. So àwọn òyìnbó ni wọ́n wá túmọ̀ kí nìyẹn débẹ̀ nígbà táwa gọ̀, tó jẹ́ pé nǹkan tá a gbé dání àmọ́ wúlò ẹ̀, so àmọ́ yìí ẹ̀, àwọn wá mú wọn á tún fi ń rú, àwọn á tún wá bí wọ́n á tún wá ra. Ẹwọ orú òòṣà tẹ̀ ń wò lọ́kàn yìí, nítorí pé kò jà wá lójú. Òyìnbó kan wà, wọ́n á fowó kan, wọ́n á fi tàn èèyàn jẹ, wọ́n á gbé lọ sọ́hun yẹn. Ẹ máa máa rí itú tó òòṣà yẹn máa máa pa, á máa yà yín lẹ́nu gbà kí ìṣòṣà tí wọ́n gbé kò ń bí ni, nítorí pé àwọn ọmọ túmọ̀ ẹ̀. So máa bẹ gbogbo àwọn bàbá wa, àwọn oníṣẹ̀ṣe bí irú àwọn ọba Ẹ̀dú yìí, àwọn ni wọn ò ní jẹ́ kí apá kún wọn. Wọ́n á túbọ̀ máa kọ́ àwọn èèyàn wa bí ìṣẹ̀ṣe ṣe tó, bó ṣe ṣe pàtàkì sí nínú ayé ẹ̀dá nílẹ̀ Yorùbá, nílẹ̀ Odùduwà. Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
Awo Alébíoṣù, tó bá tiẹ̀ ní kẹ́ wá play role pastor, torí àwọn èèyàn ṣe believe pé role babaláwo Alébíoṣù ti good tó bá fún yín ní role pastor àbí role àfà, ṣé máa lè ṣe?
Ẹ àwọn èèyàn máa ń ṣe mistake ni, tán máa ń rí mi bẹ́ẹ̀ ni pé babaláwo ni mo good jù. Mo ti ṣe fíìmù tí mo ṣàfàánú ẹ̀, tó yẹ pé wọ́n rò pé àáfàá ni mí. Mo ti ṣe tí mo ṣe pásítọ̀, wọ́n rò pé pásítọ̀ ni mí. Mi ò anyway, gbogbo ẹ̀ ni mo ń ṣe ṣá, gbogbo ẹ̀ ni mo ń ṣe. Kò sí rò tèmi ò lè ṣe. Ẹ lọ́wọ́ fíìmù kan mo pè ní Ògbè Alára. Ògbè Alára yẹn, mo ṣe ọkọ Láìdé Bákàrè níbẹ̀. Tẹ bá wo Ògbè Alára dáadáa, ó máa ń gbá mi létí, fọ́ mi létí, ṣe gbogbo ẹ̀. Oníṣẹ́ tí mo ṣe débẹ̀. Ìgbà táwọn olólùfẹ́ mi wo fíìmù yẹn, wọ́n á pè mí láti ìlú òyìnbó pé sáré bí oṣù mo lè ṣe irú role yìí. Mo ní mo lè ṣe dáadáa, mo ní mo lè ṣe dáadáa. Wọ́n ní kí ló wá dé tí ó jẹ́ àbáláwo ni máa ń ṣe jù, pé mi ò ṣe máa ṣe role yẹn dáadáa, sì ń sọ pé mo tún lè ṣe léyìí kó dáa báyìí. Mo ní ṣe mọ̀ pé nǹkan tó bá pè mí fún, tó jẹ́ pé wọ́n dẹ̀ ti sanwó ẹ̀ fún mi tán, ní tó wọ́n fẹ́ kí n wá ṣe rè, ó ní mo lè lọ ṣe. Torí fíìmù yẹn jẹ́ ti tèmi náà ló jẹ́ kí n ṣe irú role yẹn. Fíìmù kan bọ̀ lọ́nà, mo pè ní Àjẹkòrò. Ọba ni mo ṣe nínú ẹ̀. Mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé kò sí role tí mi ò lè ṣe. Ọba ni mo ṣe nínú ẹ̀. Mo ní fíìmù kan tí mo tún fẹ́ bẹ̀rẹ̀ tí mo pè ní The Driver. Awakọ̀ ni mo ń wa mọ́tò, mo ń wa ìyá olówó kan bẹ̀. Mo fẹ́ kọ́ mọ̀ pé kò sí role, mo lè ṣe gate man tó máa tún fọ́ ni, torí pé àwọn tó kọ́ wa, àwọn méjèèjì tí mo gbára wọn kọjá, Ọlọ́run jẹ́ kí wọ́n ní ìmọ̀. Lálùdé ló kọ́ mi ní báwo la ṣe lè máa pọ̀fọ̀, à ń pọ̀fọ̀, à ń sọ oríṣiríṣi. Táíwò Balógun ló kọ́ mi ní àwàdà, ló fi jẹ́ pé tí n bá act, Àwọn èèyàn máa ń rí pé àwàdà máa ń reflect nínú acting mi. Mo wá merge méjèèjì papọ̀, so tí mo wá fi ń ṣètò mi tí bá rìn ṣe, kò sí rò tí mo lè ṣe.
Tí abára àwọn tó fẹ́, bóyá fẹ́ pe awo alẹ́ bí oṣù, bóyá fẹ́ kọ́ ṣe fíìmù àbí nǹkan kan, ǹjẹ́ lè sọ nọ́mbà yín fún ara rẹ̀?
Ẹ àwọn mo ní àwọn tí mo ń train, àwọn tó bá ṣe fẹ́ kọ́ náà, àyè tún ṣì wà: 09034410063.
Ẹ pè lẹ́ẹ̀kan sí.
09034410063.
Ẹ ṣé gan.